Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Happy birthday to you.
Ọmọlógo 4G.
Happy birthday to you, Young Zeal. Happy birthday to you, Young Zeal. Happy birthday to you.
Hip, hip, hip.
Hooray!
Be successful in this your career, and you are going to be a greater tomorrow. Happy Cake Day at Young Zeal Rap.
O ti fẹ́ máa fi rap. I am 21.
Many more years
to come.
Many more years to come. Many more years. Many more years. Many more years to. Okay, hip, hip, hip. Hooray! Hip, hip, hip. Hooray! Hip, hip, hip.
Young Zeal, Emma Kana.
Hey yo, music and Taliban number one.
Money dey high me. Ọmọ tó ṣiṣẹ́, òun ló ń gbowó.
Eba, Jákọ́mọ́,
As my money dey enter, Èmi ni mo ṣiṣẹ́ gbowó mi.
jákọ́wọ́ wọlé.
Ọmọ tó ṣiṣẹ́, òun ló ń gbowó.
Eyana, Mo dánwó mọ́.
As my money dey enter, èmi ni mo ṣiṣẹ́ gbowó mi o.
Sábàdà,
Good measure, Press down.
Eba náà.
There is no stage that will be too big for you to perform.
Amen.
There is no crowd that you cannot control. I have seen the vibe. The vibe is so strong. I was asked, in the next 5 years, where will you be? And I said, when they said the best female artist from Africa, they will call Young Zeal.
Raja, Raja Pipata. Raja Pipata.
They will say we need five artists from Africa. Somebody will now say, just only Young Zeal is enough. That is the grace I'm saying.
Amen.
The grace that will shut down other people.
Amen.
There is no competition on your lane. You're on the BRT lane. Traffic no dey dey there. Because of this meeting, and you called it your birthday, is another open entrance for a breakthrough.
Amen.
The fact that celebrities that are established, the ones that could not come, but they send their regard. If those that have gone forward are praying for you, it shows that you are not backward. You are just starting. Grace will find you.
Amen.
Grace will find you.
Amen.
Money will look for you.
Amen.
Money will look for you.
Amen.
The Bible says, a gift of a man maketh a way for him. So if the gift have already made way for you, so what is the money? The gift will always bring the money.
Yes.
Say you will eat with kings, not ordinary men. And I've seen it in the bed. The fact that kings in the music industry, king in comedy industry, king in movie industry have gathered to celebrate you, then you are not a failure.
Amen.
I know, because God is involved. Every negativity is dissolved. So shall it be.
Amen.
The next year birthday, you will have a resounding testimony from today.
Amen.
Orúkọ mi ni Destoka, and we come here for Young Z birthday, one Nigerian superstar act that you don't know, and that is why we're here, for you to know Young Zeal is the next block on the line. Trust me, she's a bump. I don't normally do this, but for me to do this, she is a bump. Try get close to Young Z. Ah, that year when I dey dance. Oh, yeah,
Lọ́dún yìí kò síra wọn, gbogbo egungun tó ti jó. Ìran ló máa wò lásán. 2000 and kí la wà yìí. 20 bẹ̀tà máa ní. 2000 and kí ló kàn. 2000 and já sọpẹ́. 2000 and já sọlọ. 2000 and já sọlọ. 2000 and tó dá tó dá. China big.
Ó ṣe lójó yẹ, ohun Ọlọ́run lójó yẹ. Ó kọrin kọrin ọpẹ́, ó dúpẹ́ dúpẹ́ ọpẹ́, Ọlọ́run máa ló jẹ́ kí n gbọ́pẹ́. Gbádùn báyìí gbé wọn palẹ̀ kò, ẹni tó bá fẹ́ sí wọn máa lè palẹ̀ kò, ẹni tó bá fẹ́ sí wọn máa lè palẹ̀ kò. Wọ́n ní bọ́lá ẹlẹ́dọ́gbò. Alágbèrè mo ríre, ó mú mi mọ̀nà mo ríre, sáṣẹ́ gbowó, ó yá máyà bọ̀lọ̀.
Come and carry everybody with you. Yeah, MD, happy birthday.
Happy birthday,
Yeah, how is happy now? Yeah. Are you ready for us?
Yes.
Because we are ready for you. Yeah, we're ready for you. Want to shut down?
Yeah.
I will cry on behalf of. You want me to cry with you?
I am blushing.
Ẹ ní a wá ṣe àjọyọ̀ pẹ̀lú ọmọ wa, ọ̀rẹ́ wa, àbúrò wa, Young Zeal olórin. Nígbà kan rí, èmi ni assign gẹ́gẹ́ bí manager fún Young Zeal. Ó jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ó ní àmì ìmọ̀ mo lè pe ọ̀rọ̀ zeal yẹn ní Yorùbá. Zeal yẹn gangan ni wípé ó máa ń tara ṣàṣà, ó lákìkanjú. Tó bá sọ fún pé mo lè pè láàrin òru pé àwọn ti gbé nǹkan wá o, orin yìí bó ṣe máa lọ, bó ṣe máa lọ ni, ṣiṣẹ́ lórí ká tó rí hours ti gbégbóná gan fún mi. Gbogbo nǹkan tí mo fún, idea lásán ni mo fún, àti ńlá, ó dẹ̀ máa ń múnú mi dùn gan gbogbo ìgbà. Ó jẹ́ èèyàn kan tó ní ìfaradà.
Well, welcome to Young Zeal.
No, no, just settle down.
Superstar, superstar, celebrity. It's a celebrity's birthday o. Okay, you don't know. Oh, you don't know we. All right, it's celebrity birthday, and all right, for those of you who don't know me, you know, we upcoming comedians. Oh, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry.
Why are you abusing us?
All right, my name is Soka, they call me Young Money, one of Nigerian comedy, one of Nigerian comedy, you know me, the one of Adejope Kingdom. The other Beko is the one of Urhobo Kingdom. All right, I'm here to be a celebrity host to a celebrity, Young Zeal, superstar act. In case you've not known, not seen her, or you've not heard of her song, it simply means you are not on internet. Yeah, she's everywhere. She's everywhere. That's why we're here. All right, we have a lot of celebrities who will be flocking in this wonderful afternoon to say happy birthday to this beautiful, beautiful damsel called Young Z. All right, she'll be chilling on with our wonderful sons. We'll be doing. Oh yeah, man. Okay, that's why we're here. All right, we'll be having a short, short time for us to talk about the celebrant, about her career, about her songs, and what you know about her, especially about her career. Okay, I will be doing that so that my papa say Garagada na dey form shit. You know understand? My papa say who get person on top of mango tree no suppose eat unripe fruit. That is why we are here. Okay, Young Z, I want to say happy birthday once again.
Happy birthday,
happy birthday. So I had somebody, you were doing happy birthday song. That is for you guys. We'll be doing the official happy birthday song.
Yes, the Warri one.
Yeah, the Warri one.
Warri area, Area, area.
Hey, happy birthday. Oh, oh, can you listen to me?
Area.
Our sponsor just stepped in. Yeah, sponsor, you're welcome. Yeah, I told you celebrities are coming. This is the guy that sponsor Hushpuppi. Oh, sorry. Okay, short while you can see.
Seller.
Yeah, Seller man.
Seller man. Yes, seller.
Correct. I see. When I see sponsor, I know them. Yeah, you're welcome, sir. So you can see we have a lot of media houses here, from the low to the highest media houses as far Africa is concerned. They are here just to celebrate this young dude called Young Zeal. Young Zeal, happy birthday once again. I'll be telling you happy birthday. We'll be reminding you how special your day is to every one of us that are here. All right.
Orúkọ mi ni Oyesanmi Elizabeth Ọmọlọ́lá, àmọ́ stage name mi ni Young Zeal, Young Zeal Emakana. Inú mi really dùn gan, ó dùn gan, 'cause nǹkan tó ṣe fún mi, ó jẹ́ bí ìyàlẹ́nu fún mi, surprise. So inú mi dùn gan, inú mi dùn gan. Like, I'm so so happy. And mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn fans mi gan, pàtàkì label mi, Emmy Scott Music. Wọ́n really try fún mi gan, wọ́n really support mi gan. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi náà, torí wọ́n tún encourage mi sí. Torí àwọn òbí mi wà tó jẹ́ pé wọ́n ò ní fẹ́ kí ọmọ máa kọrin, something like that. So but mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi pé wọ́n encourage mi, wọ́n tún máa ń gbàdúrà fún mi sí.
So àwọn ni àwọn tó organize birthday yìí fún, mo ti dúpẹ́. Ẹ mọ̀ kí mo sọ wípé mo wà ní record label Miss Cup Music. So ọ̀gá mi, mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi náà, Mr. Topsy Tọ́pẹ́ Àlàbí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tàjọ wa Olófòfó Media, Dre, Justina, China P, Eko Junior Master, Check TV, mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Jẹ́ kọ́ mọ̀.
Running over. Owó ti dé, good measure.
Ìbàdàn.
Press down.
Jẹ́ kọ́ mọ̀.
Running over. Owó ti dé. Jagam jagam. Owó ti fẹ́ máa worry mi.
Alert, alert.
Owó ti fẹ́ máa worry mi. Jagam jagam. Owó ti fẹ́ máa worry mi.
Ẹ má kàlà, ẹ má kàlà, ẹ má kàlà, ẹ má kàlà.
Ẹ̀yin èèyàn mi, báwo ni iṣẹ́ wa? Alright. A wà ní agbo ṣe rí pé àpọ̀ social distance ìyẹn gan wà ń bẹ̀, ṣe mọ̀, but à ń celebrate èèyàn tó wà very very important. Ṣó ti yé yín? Young Z, ọmọdé oníràwọ̀, bóyá wà ẹ ìmọ̀ ìràwọ̀ ẹ̀ 1 2 3 ni wọn kì í kà tán. Ológo ABC ló máa ń ló ní ending tó ní Z. Ṣó ti yé yín? Ṣe 1 2 3 ò ní ending? Bóyá wà yẹn, ògo ẹ̀ ò ní ending. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin fans àti well wishers tẹ́ ti wà lẹ́yìn ẹ̀ láti pẹ́ ẹ̀ láti day one. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ẹ́ sìn ni pé ẹ̀kọ́ tó máa gbé jáde nínú ọkàn ẹ̀, tó yìí wà nínú ọkàn ẹ̀, àti èyí tó ti sè sílẹ̀ tó ì tí mú jáde sí i, ó yìí ń bọ̀. Kò.
Kò dẹ̀ ní pẹ́ láti jáde, kò ní pẹ́ jáde ńsìn. Ṣó ti yé yín sìn? Ṣé mo fẹ́ kẹ́ ẹ wà at alert? Ó ti yé yín. Young Z ọmọ yín ni o. Ẹ dàbò bò ó, ẹ support ẹ, ẹ ó yé yín, ẹ fún ní gbogbo support tó bá need, gbogbo ààbò tó bá need ní kẹ́ fún. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run. Olúwa ní Ṣọlá, ẹ̀yin mọ bóyá ń lọ. Èmi gan mo wish yín ní long life and prosperity. You understand? À ń celebrate èèyàn, à ń gbé lárugẹ lónìí. Bá a ṣe ń gbé lárugẹ lónìí, bẹ́ẹ̀ la máa ṣe gbé gbogbo yín lárugẹ o. Ọlọ́run dẹ̀ máa gbé gbogbo wa lárugẹ. Superstar Young Z, ẹ ti ń gbórin ẹ̀ tẹ́lẹ̀. Owó owó ti fẹ́ máa worry mi.
Mo máa busy, máa gbé dání o, wọ́n mú máìkì, ilẹ̀ tí mọ́, ẹ wojú mi.
Ẹni tọ́ ṣàti kúrò láyé sáàkì.
Wọ́n ní mo drop, ṣé mo dánwọ́ lé ní? Nígbà tó repeat, wọ́n lè gbà sáré mi. Ṣọ́ra ara o, kó má lọ pẹ́ bẹ́ẹ̀ o. Some niggas wanna know me, so don't dey fear o. Young Seal, màmá wọn, èmi ni yàrá yà bàbá wọn. Before they sọ ní mo ti jẹ lọ. I make them run, I make them run, Young Seal, màmá wọn. Èmi ni yàrá yà bàbá wọn. Before they sọ ní mo ti jẹ lọ. I make them run, I make them run, Young Seal, màmá wọn. Èmi ni yàrá yà bàbá wọn. Before they sọ ní mo ti jẹ lọ. I make them run, I make them run, Young Seal, màmá wọn. Èmi ni yàrá yà bàbá wọn.
Make them run. Mo lé wọn léré. Ẹ wọ Adidas, ẹ máa wọ reverse.
Èmi ni ìyá yìí o, ẹ ṣọ́ra yìí o, mo ti ẹ́ńtà pẹ̀lú fìlà tó máa bí ó lè tún tàkà. Bóyá lẹ́kọ̀ọ́, ẹ má kà á, bóyá wá sí, bóyá kó ìjọ yẹn dùn, kí ló tó rí ẹ̀yìn wá sùn ẹsẹ̀ fún ìfọ̀rùn, ẹ̀sùn wọn bọ̀tà àwọn olóòrùn. Ẹ má kà á náà. Money dey high me, ọmọ tó ṣiṣẹ́.
This song is currently making waves. This song is currently making waves on TV.
Ọmọ tó ṣiṣẹ́.
Any day, anytime.
Money dey enter. Èmi ni mo ṣiṣẹ́ gbowó mi o. Owó ti dé. Owó ti dé. Jàgàjàgà owó ti fẹ́ máa wọlé mi. Owó ti fẹ́ máa wọlé mi. Owó ti fẹ́ máa wọlé mi. Ọ̀gbẹ́ni dákun
Tẹpá mọ́ṣẹ́ rẹ̀,
ayé má lọ pè é lọ́lẹ̀. Ọlọ́pàá ọlọ́pàá máa ṣiṣẹ́, ọlọ́pàá lójú ẹ̀. Ọba yìí mo tẹpá mọ́ṣẹ́ rẹ̀. Ó má rò pé wọ́n parọ́ fún ẹ. Màmá sọ fọ́mọlúwàbí bàbá nínú ẹ̀ ọkọ lọ́dọ̀.
Owó ti fẹ́ máa wọlé mi.
Money na you dey keep down my energy. Money na everybody energy. You get knowledge, you no get money.
Jẹ́ ká
Owó ti dé, jàgàjàgà, owó ti fẹ́ máa wọlé mi. Owó ti fẹ́ máa wọlé mi. Jàgàjàgà, owó ti fẹ́ máa wọlé mi. Mo fẹ́ rà o, wọ́n ní mo máa ń bínú gan, mọ́ mi ò bá lò. Aláyé hold yourself, no go lose guard o. Ṣayé lọ́kọ̀ ṣayé wọ̀, eléyìí máa lò. Ọba ní ká dáwọ́ jọ, ọba ní ká fàágùn. Báyìí sọ sórí mi ọlọ́run ẹ máa làágùn. Ibi tí mo ti dàgbà wà láyé náà for mass of pain. If I no come get money, tell me wetin I gain. Ayé gba jẹ́jẹ́, sùúrù nìkan ló lè ṣe. Èmi kò lè best life, best wey dey always say. Lẹ́fí lẹ́fí, everything no dey go my way. Na Baba God do am, enemies fly away. Ayé gba jẹ́jẹ́, wetin my eye don see, I no fit dey talk am o. Wetin my ear don hear, I no fit explain am o. 'Cause my mama tell me say, one day e go better. So, ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, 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 ṣe jẹ́jẹ́, jẹ́jẹ́ láyé gbà, ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́, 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 ṣe jẹ́jẹ́, jẹ́jẹ́ láyé gbà, ṣe jẹ́jẹ́ o. Wọ́n ní flow mi tight, ṣé mo máa fòkùn so, but no. I sing in my body and soul. Wọ́n máa ń beef mi torí pé mo jẹ́ ọmọ ológo. And I got the lyrics, you can test me if you want to know. I pray for the blessing, I pray for the mercy, I pray for the people who truly support me. Every night and day, I don dey hustle, trying to get paid. This year I must to bubble. Come and join me, let's make the puzzle. 'Cause right now I'm the queen of the jungle. Yeah, I wasn't born with a silver spoon, but I know I'm gonna make it soon. Wetin my eye don see, I no fit dey talk am o. Wetin my head don hear, I no fit explain am o. But my mama tell me say, one day e go better. So, ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́, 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 ṣe jẹ́jẹ́, jẹ́jẹ́ láyé gbà, ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́, jẹ́jẹ́, jẹ́jẹ́.
Ok, èní a wá ṣe ayẹyẹ ọjọ́ ìbí ìkan nínú àwọn olórin wa tí à ń porúkọ ẹ̀ ní Young Zee, ọmọ ológo ni. So gbogbo wa àwa dáwọ́ pọ̀, àwa kóra jọ láti ṣe ayẹyẹ fún un léni ọjọ́ ìbí ẹ̀. Ọmọ tó ń ṣe nǹkan lọ́jọ́ ìní, ọmọ tí wàá pè ní Young Zee, ọmọ ológo ni, ó jẹ́ olórin, olórin tàwọn òyìnbó ni o, ó dẹ̀ máa tún kọ Yorùbá náà, ṣùgbọ́n ṣe mọ̀ nílànà títí wa, wọ́n pè ní rap, ṣe rap artist. Ó dẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn eré síwájú. Tẹ máa ń wo orí ìtàgé, ẹ máa ti máa rí pẹ̀lú àwọn òṣèré mi bí Òrìṣàfẹ́mi, ó ti bá wọn kọrin. So èní òun náà dẹ̀ ti jẹ́ ọmọ tó fúnra rẹ̀, ọmọ tó ṣíwọ́ ni. A dẹ̀ ń kú gbogbo wa báyìí, à ń gbárùkù tì láti gbé dé ibi tó ga.
Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin èèyàn wa. Orúkọ mi ni Prince Tokunbo. Èmi ni CEO Excel Royal Entertainment. Àwa ṣeré ń bí lẹ́ni ni o, àwa celebrate Young Zee, ọmọ ológo 4G, ẹ má kánà, make up ride on. Young Zee jẹ́ ọmọ kan tó yẹ pé ó wà determined ní gbogbo nǹkan tó bá ń ṣe. Tẹ́ bá dẹ̀ ń gbọ́ àwọn ọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ àwọn ọmọ wa nísìnyí ni àwọn ọ̀rọ̀ Young Zee. Ó ń try láti máa sọ fún wọn ní míì pé kó máa tẹ̀ jẹ́jẹ́, kó má máa lọ sínú drug business, kó má máa lọ sínú àwọn nǹkan tó yẹ pé ó máa pa àwọn ọmọdé ìsìn lára. Tẹ́ bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ ẹ̀, ẹ máa máa mọ̀ pé àwọn ọ̀rọ̀ tó yẹ pé táwọn ọmọdé bá ń gbọ́ kò ní tó máa ṣe wọ́n láǹfààní ni òun làwọn ọ̀rọ̀ tó ń sọ nínú àwọn lyrics ẹ̀. Ó yé yín? So mo máa máa sọ fún yín pé kẹ́ máa gbọ́ àwọn orin Young Zee. A dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú ẹyẹ bọ̀ lápò ni o. Nígbà tó bá dé stage kan, ẹ̀yin gan máa mọ̀ pé ọmọ ológo 4G ẹ má kánà, òun gan ti dé tán. Ó yé yín? Ẹ ṣé bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, òkè òkè la máa máa rí ẹ o. Tí àwọn Davido, tí àwọn Wizkid, tí ogun wọn ṣe kíni tó ṣe blow, bẹ́ẹ̀ náà ni wọ́n náà ṣe máa blow o. Wàá máa rí ṣe o. Ayé ò ní ta òun ẹ mọ́lẹ̀ o. A tún máa gbàdúrà fún ẹ pé tó ṣe wà kó jẹ́ role model fáwọn tó tún bọ̀ lẹ́yìn ẹ̀. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o.
Ẹ káàsán nílé lóko, orúkọ tèmi ni Ẹ̀sán Dámiláre láti Adó Èkìtì. Ẹ̀yin Adó lọ́ta jọ̀rọ̀ àmú kàràtà bẹ̀wò jẹ. Bẹ́ẹ̀ ni a wà ń bí torí ọmọ wa ní Young Zee. Gbogbo ayé ti mọ̀ ọ́. Lamẹ́ríkà ní Canada ni wọ́n ti dá mọ̀, ní Europe wọ́n ti dá mọ̀. So a dẹ̀ ń kí yín náà pé gbogbo ẹ̀yin fans wa náà tẹ̀ ń bá wa follow wa náà, ó máa dáa fún yín, ẹ máa rí ti yín ṣe. Ẹni lọ́jọ́ ìbí ọmọ wa náà, Young Zee, ọmọ olóríire 99G. Ìkan tí mo lè sọ nípa Young Zee ni pé ó jọmọ tó yẹ pé àà kò ń rẹ̀, bó o pè lọ́sàn-án, bó o pè lálẹ́, á dá ẹ lónìí. Ọmọ gidi ni, very humbled. She has never been lackadaisical, you understand? So ìkàn tó yẹ kí èmi like ẹ nìyẹn, and everybody náà dẹ̀ like ẹ.
Màmá wọn, èmi ni yàrá ya bàbá wọn. Before your sọ́jú mo ti jẹ lọ. I make them run, I make them run.
Young Zee, èmi náà ń pray fún ẹ lẹ́ni o, ní lọ́jọ́ ìbí ẹ. Lágbára tí ń jẹ́ tọ́lọ́, next year Amẹ́ríkà ló ti máa ṣọjọ́ ìbí ẹ. Gbogbo ayé á mọ̀ ẹ́ sówó, wọ́n á mọ̀ ẹ́ sí àlàáfíà.
Àìkú baálé ọ̀rọ̀, wàá ṣe oríire o, Young Zee. So ọmọ wa ni.
Báyìí nítorí ọmọ ìyá mi Young Zeal, baddest artist from the kingdom of the Most High. Èní lọ́jọ́ bí ẹ̀, so à ń try láti jẹ́ kó yẹ pé igba ọdún ọdún kan ni nínú gbà nínú gbò táyé bá já téèyàn bá ń jẹyàn títí ló ṣì máa bẹ̀. Àwa tá support ẹ̀ náà títí la ṣì máa wà. Ṣó ti yé yín bó ṣe máa jẹ́ nìyẹn? Chana P wà ń bí o.
Orúkọ mi ni Abiola, CEO of Olófòfó Media. A wá bá ọmọ ìyá wa ṣe àjọyọ̀, Young Zeal Emakana, tó wà ní Emi Scott Music. More years babe, more more money. Young Zeal jẹ́ ọmọbìnrin tó wà very nice, ó wà humble, ó wà l'under record label Emi Scott. Èmi jẹ́ ẹni tí ó máa ń bá wọn promote orin. I'm a blogger, I'm a promoter. So she's a very nice girl, she's humble, she's loyal.
It's Young Zeal, baby. Emma Kana, huh? Emmy Scott Music.